Ìbà rẹ o ìbà, ìbà rẹ Ọlọ́run àwọn ọlọ́run, ìbà rẹ o ìbà, ìbà rẹ wọ Ọlọ́run atóbi jù, ìbà rẹ o ìbà, ìbà rẹ ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run asọ̀rọ̀mọ́tàsé, awímọ̀yẹ̀hùn, ìwọ Ọlọ́run ìlérí àti ìmúṣẹ ìlérí. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù má ṣe fòyà, ìwọ Ọlọ́run agbanilágbàtàn, ìwọ ọba tí ń yọ ni kúrò nínú gbogbo tí ń ṣe ìdààmú àti ìfòòró àti ìṣòro. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run alágbára tí ń gba láìlágbára kúrò lọ́wọ́ àwọn tí wọ́n lágbára jùlọ. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run tó ju gbogbo àwọn ọlọ́run lọ, tó ju gbogbo òrìṣà ayé àti ọ̀run lọ, ìwọ Ọlọ́run tó ju gbogbo alágbára lọ, tí ò sẹ́ni ta lè fi ọ́ wé, ta lè fi ọ́ dọ́gba. Mo ṣe kábíyèsí rẹ bàbá. Ìbà rẹ ni mo ṣe fún àwọn orí ọ̀rọ̀ tá a ti gbé yẹ̀wò ṣáájú. Ìbà rẹ ni mo ṣe fún àwọn orí ọ̀rọ̀ mìíràn tá a tún gbé yẹ̀wò. Ìbà rẹ ni mo wá ṣe fún àwọn orí ọ̀rọ̀ tí a ti gbé yẹ̀wò fún iṣẹ́ agbára, iṣẹ́ títóbi rẹ, fún wàhálà rẹ tí wọ́n ti fi hàn nínú gbogbo, àti fún títóbi agbára àti wàhálà tí ó tún fi hàn nínú àwọn orí ọ̀rọ̀ mìíràn tá a tún fẹ́ gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìbà rẹ ni mo ṣe nínú ayé gbogbo ọkàn èyí tó ń gbọ́ tó ń wò mí, tí ó sì ń fi títóbi rẹ hàn, tó sì mọ́ fi títóbi rẹ hàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa síwájú àti síwájú sí nígbà gbogbo. Ìbà rẹ ni mo ṣe fún ẹ̀mí mímọ́, ìmísí, agbára àti àṣẹ àti ìwàláyè rẹ tí wọ́n ti mú kó gún wà sáàrin wa lákòókò wọ̀nyí, fún iṣẹ́ ìgbàlà àti iṣẹ́ ìṣòro àti títóbi rẹ àti ìyìnlógo rẹ lórí orí ọ̀rọ̀ èyí tá a fẹ́ gbéyẹ̀wò ní àkókò wọ̀nyí. Mo ṣe ká bí ọ kò sí Ọlọ́run ọba tẹ́rẹ̀ rẹ kárí ayé, ọba lánàá lónìí lọ́la àti nígbà gbogbo títí ayé àti àìnípẹ̀kun, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Orí ọ̀rọ̀ wa, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà wípé ẹ káàbọ̀ sórí ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa lápapọ̀, èyí tí a pè ní Jẹ́ Àwòkọ́ṣe Rere láti iléeṣẹ́ Chris Machlon. Orí ọ̀rọ̀ wa tí ò ní, òun la pè ní Ọlọ́run ti rí ọ. Ọlọ́run ti rí ọ. Bíbélì kíkà wa, Sakaraya orí 9 ẹsẹ̀ 8. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run ẹsẹ̀ 8. Ṣùgbọ́n n ó dáàbò bo ilé mi kí ogun ọ̀tá má bàa kọjá níbẹ̀. Àní lára kí ànílára ni kò ní mú wọn sìn mọ́, nítorí nísinsìnyí èmi fúnra mi ti fi ojú rí ìyà tí àwọn ènìyàn mi ti jẹ. Gbọ́ orí ẹsẹ̀ Bíbélì yìí, ó ní èmi yóò dáàbò bo ilé mi kí ogun ọ̀tá kí ó má bàa kọjá níbẹ̀, aninilára kò ní mú wọn sìn mọ́, nítorí nísinsìnyí èmi fúnra mi ti fi ojú rí ìyà tí àwọn ènìyàn mi ti jẹ. Lónìí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ wípé òun ti fojú ara rẹ̀ rí, òun ti fojú ara rẹ̀ rí, kò nídìí wípé kẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ ròyìn fóun. Ìyà tí ò ń jẹ, ìyà tí mò ń jẹ, wàhálà tí mò ń dojúkọ, wàhálà tó ń dojúkọ, ìṣòro tí mo wà nínú rẹ̀, ìṣòro tí wọ́n náà wà nínú rẹ̀. Òun ti fojú ara rẹ̀ rí ohun tí mo nídìí, ohun tí wọ́n nídìí, ohun tí ẹnì kọ̀ọ̀kan wá tá a ṣe kí ni o, tá a nídìí. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kí ni òun ti mọ ìṣòro ayé wa, òun ti mọ àní ayé wa, òun sì ti ṣetán láti yọ wá kúrò nínú rẹ̀. Òun ti mọ gbogbo ìdojúkọ àti gbogbo ogun tó ń dojúkọ wá àti tó ń bá wa fínra. Ṣùgbọ́n lónìí òun ṣetán láti yọ wá kúrò nínú rẹ̀. So fún ìdí èyí, kí èmi àti ẹ ká bẹ̀rẹ̀ sí yọ̀, ká bẹ̀rẹ̀ sí dúpẹ́, ká bẹ̀rẹ̀ sí yin orúkọ rẹ̀ lógo. Kí èmi àti ẹ ká gbàgbé wípé kí ni a wà nínú ìṣòro àti nínú ogun kan láti àkókò yìí lọ. Kí èmi àti ẹ ká gbàgbé wípé a ti bọ́ pátápátá lọ́wọ́ ogun àti lọ́wọ́ wàhálà àti ìdààmú. Ṣùgbọ́n ká mọ̀ ṣe kí ni, ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ká bẹ̀rẹ̀ sí yìn lógo, ká bẹ̀rẹ̀ sí kọrin ògo, orin ìyìn, orin ọpẹ́ sí, ká bẹ̀rẹ̀ sí sọ nípa títóbi rẹ̀ nígbà gbogbo, ká bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ rẹ̀ wípé òun ni Ọlọ́run, òun ni Olúwa, òun ni olùgbàlà Lẹ́yìn rẹ̀ kò sí kíni o, kò sí ẹlòmíràn mọ́. Gbọ́ mi, kò sọ wípé ká lọ mọ́ gbéraga o, kò sọ pé ká lọ mọ́ fi hàn ṣe yẹ̀yẹ́, kò sọ pé ká lọ mọ́ fi àwọn èèyàn ṣẹlẹ́yà, kò sọ pé ká lọ mọ́ ṣe ohun tí ohun kan tí yòówù kó wù kó jẹ́ tó jẹ́ ohun búburú. Ṣùgbọ́n ohun tó ń sọ fèmí àti ẹni wípé kíni, ká fira wa lọ́kàn balẹ̀, ká wọ́nu ìyẹ̀wò wa lọ, ká sílẹ̀kùn mẹ́, ká bẹ̀rẹ̀ sí sọ nípa títóbi rẹ̀, ká bẹ̀rẹ̀ sí yìn lógo, ká bẹ̀rẹ̀ sí gbéga, ká bẹ̀rẹ̀ sí jẹ́ kó di mímọ̀ wípé òun nìkan ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run mìíràn mọ́. Wípé aláṣẹ pé ó ti ṣe tèmi, ó ti ṣe tìrẹ náà. Ọlọ́run agbanilágbàtàn ó ti gbà mí, ó ti gba ìwọ náà kúrò nínú ohun tí a wà tá à ń dojúkọ gẹ́gẹ́ bí ìṣòro àbí wàhálà ìtí ó ń dojúkọ ayé wa. Ìyẹn nìkan tó wá kọ́ èmi àti ẹ, ogun tó ń dojúkọ wa tó sọ wípé àní ìrọ̀nà lọ yẹn, òun ti kíni, òun ti bá wa palẹ̀ wọn mọ́ kúrò lójú ọ̀nà wípé ìyẹn pé ó ti dìde láti jà fún wa níwájú àwọn ogun yẹn. Ṣùgbọ́n àwọn kan tí èmi àti ẹ ta ní láti wá kíyèsí láti máa ṣe, òun náà ni wípé kíni, káwa náà ká dúró lórí ẹsẹ̀ wa níbi tí a wà. Ìyẹn ni wípé ká má kúrò níbi tí Ọlọ́run fi èmi àti ẹ sí, ká jẹ́ni tí ó sì ń rìn nínú ìfẹ́ àti ìlànà Ọlọ́run. Ká jẹ́ni tí ó túnbọ̀ bùkún ìgbàgbọ́ tí ó ti ní nínú Ọlọ́run fún ẹ̀rí rere èyí tí Ọlọ́run sọ wípé òun ti ní fún wa. Ká mọ́kàn kúrò ní wípé kí ni ìjà kan bẹ tí a tún ṣe kí ni o, ta tún fẹ́ jà, nítorí wípé olùgbèjà àwọn aláìlágbára níwájú àwọn tí wọ́n lágbára jù lọ, ó ti dìde fún mi, ó ti dìde fún ọ. Ọgbọ́n tó wí ni òun lòun ti fojú ara àwọn rí ìyà, ìpọ́njú, ìṣẹ́, òṣì, ohun tí òun lé láti ẹjọ́ yìí tọ́wọ́ rẹ̀ ò tó, ohun tó ń wá láti ẹjọ́ yìí èyí tó ò rí, nǹkan tó ẹ bẹ́ẹ̀ tí ohun tó gbọ́ rẹ tọkọ rẹ ń gbògbẹ fún láti ẹjọ́ yìí, ṣùgbọ́n tí ọ̀tẹ̀ lọ́wọ́, ó lòun ti rí. Gbogbo wàhálà tó ń ṣe, ó lòun ti rí. So ohun tó wá nídìí ní ìsìlátọ̀ rẹ ni wípé kí ni, fi ọkàn rẹ balẹ̀, túraká, bẹ̀rẹ̀ sí ní yọ̀, bẹ̀rẹ̀ sí ní kọrin yìí sí, nítorí wípé òun Ọlọ́run alààyè òun ó dáàbò bò ọ́. Ìwọ nílé tí ń sọ wípé òun ó dáàbò bo ilé rẹ̀, òun ó pa ilé rẹ̀ mọ́, débi wípé àwọn ọ̀tá ò ní lè débẹ̀, àwọn aninilára wọn ò ní mọ̀nà bẹ̀. Yẹn ni wípé látàkókò yìí lọ, Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá, tí wọ́n ń do, tí wọ́n ń fogun jà ọ́. Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ gbogbo àwọn ogun, àwọn májẹ̀mú, àwọn ègún, àwọn èpè, àwọn òòṣà èyí tó ń jayé rẹ̀ lógun, èyí tí rán bàbá, èyí tí rán ìyá, èyí tí rán olórogún àbí talánà àbí òmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èyí tí tẹ̀sẹ̀. Ọlọ́run sọ pé òun ti gbà ọ́, òun ti gbàgbára lọ́wọ́ wọn. So fún ìdí èyí, wọn kò lè ní pàtàgbára láti lè wá sí ilé rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ń ní ọ lára, gbogbo àwọn tí ń mú ọ sìn, gbogbo àwọn tí ń mú ọ lẹ́rú, ó ṣènìyàn ni, ó ṣe ogun ni, ó ṣègùn ni, olú òun ti gbàgbára lọ́wọ́ wọn, wọn kò lè mọ ọ̀dọ̀ rẹ mọ́. Ṣùgbọ́n ohun tí o nídìí òun ni wípé máa yin òun Ọlọ́run alààyè, máa dúpẹ́ lọ́wọ́ òun alààyè, máa gbé òun Ọlọ́run alààyè ga, máa kọ orin ọpẹ́, orin ìyìn ṣe. Ìtọ́wá dàbí rẹ̀ ni wípé kíni, máa béèrè fún àánú, oore ọ̀fẹ́ àtojú rere rẹ̀. Ìtọ́ tún wá dàbí rẹ̀, nítorí pé kálukú ló ní ìṣòro ọ̀tọ̀ọ̀tọ̀. Ìwọ ló mọ ìṣòro tọ́wọ́ tó ń dojúkọ, ìwọ ló sì mọ kí ni nǹkan tí òun ké pe Ọlọ́run lé lórí nígbà gbogbo. So lórí nǹkan tí òun dojúkọ yẹn, òun náà wàá sọ irú àdúrà tó mọ̀ gbà wípé Ọlọ́run, àánú rẹ ọ̀yá fi mú mi já gbagba, àánú rẹ ọ̀yá fi mú mi dókè, àánú rẹ ọ̀yá fi mú kí àwọn ìlérí àti májẹ̀mú rẹ̀ kó wá sí ìmúṣẹ ní kankan lórí kan wáyé. Ìwọ jáde pé ọmọ ní títí ẹ, Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ti jáde ní orúkọ ti Jésù Kristi, ọ̀yá fàánú mú ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ ní kankan. Àdúrà títí ẹ nìyẹn. Kí èmi náà kí n dọ́lọ́mọ, kí n bọ́ lọ́mọ pé kí n gbọ́mọ gbẹ́jọ́. Ìwọ tó jẹ́ wípé kí ni iṣẹ́ ni ìṣòro títí ẹ, Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ti jáde, àṣẹ rẹ sì ti tẹ̀lé, ọ̀yá àánú rẹ fún mọ́ rẹ wá sí ìmúṣẹ ní kankan. Ọ̀yá kí iṣẹ́ kí n bẹ̀rẹ̀ kí n ríṣẹ́ rere, àbí kí iṣẹ́ mi kó gba ìyípadà rere, kí iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọhùn nínú ògo, àríkẹ́ ayé mi kó bẹ̀rẹ̀ sí fọhùn sínú ògo. Ìdí ni mo sọ wípé ìwọ ló mọ̀ kí ni tí tó ń ké pe Ọlọ́run lé lórí ní orúkọ ti Jésù Kristi. So ìwọ lọ́mọ mi pẹ̀lú àṣẹ tí ọ̀rọ̀ tọ́lọ́run ti rán jáde wípé kí ni òun ti rí ìpọ́njú rẹ, òun ti rí ìdààmú rẹ, òun ti rí ìyà rẹ, òun ti rí gbogbo ìnira tá à ń fi ọ́ ní tá à ń ní ọ lára. So fún ìdí èyí, òun ti gbàgbára lọ́wọ́ gbogbo àwọn tí ń ní ọ lára, gbogbo àwọn tí ń fìyà jẹ ọ́, gbogbo àwọn tí ń pọ́n ọ lójú, òun ti gbàgbára lọ́wọ́ wọn. Ó ṣe ènìyàn ni, ó ṣe ogun kan ni, ó ṣe ègún kan ni, ó ṣe ẹ̀ṣẹ̀ ni, òun ti ṣe kí ni o, òun ti gbàgbára lọ́wọ́ wọn. Níwọ̀n gbà tí ìwọ gangan fúnra ra rẹ tó jẹ́ wípé o ti ṣàtúnṣe ọ̀nà rẹ gẹ́gẹ́ bí a ṣe sọ nínú àwọn orí ọ̀rọ̀ tó ti kọjá nípa àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ kó o ṣe àti àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ kó o ṣe, nípa jíjí, nípa pé kó jẹ́ àwòkọ́ṣe rere, nípa pé kó jẹ́ àpẹẹrẹ rere, nípa kó jẹ́ ẹni tó ṣe mú ìyangàn òrí. Nígbà tí wọ́n ti ṣe léyìn, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún ọ àti fún èmi wípé kí ni òun náà ti ṣe kí ni, ó ti rí náà rí ọ. Kìí ṣe pé kò rí náà rí ọ tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí wípé kí ni ọkọ̀ láti jáwọ́ nínú gbogbo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, ọkọ̀ láti jáwọ́ nínú gbogbo tí ń ṣe ibi, nítorí pé ọkọ̀ láti kúrò níbi tí ó wà tí ó ní kò tẹ́ òun lọ́rùn, nítorí pé ọkọ̀ láti ṣe ohun tí òun fẹ́ ló ṣe ṣe bẹ́ẹ̀ ni pé òun ò rí náà rí ọ. Ṣùgbọ́n níwọ̀n bá tí ìwọ náà ti bẹ̀rẹ̀ sí gbọ́ àwọn ọ̀rọ̀ rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe, tó sì bẹ̀rẹ̀ sí gbégbèsè tuntun èyí tó wù ọwọ́ Ọlọ́run alààyè, tó ti bẹ̀rẹ̀ sí wà níbi tó Ọlọ́run fẹ́ kó òun wà, tó fẹ́ kó wà, tó ti bẹ̀rẹ̀ sí rìn níbi tó fẹ́ kó rìn, tó ti bẹ̀rẹ̀ sí dúró lójú ọ̀nà tí ó fẹ́ kó dúró sí, àyè tó ti jókòó níbi tó ní èmi àní mo fi ọ́ sí pé jókòó, tó sì jókòó níbẹ̀, mo fi ń dán lójú wípé Ọlọ́run ti jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kí ni òun ti rí náà rí ìpọ́njú rẹ̀. Ọ̀tá wo ló ń jà ológun, òun ti gbàgbára lọ́wọ́ rẹ̀. Ìgbìmọ̀ wọn ló kóra jọpọ̀, àwọn ọwọ́ òní wọ́n fọwọ́ kanra wọn tí wọ́n ní ayé rẹ lára, tí wọ́n mú ọ sìn àmì tí wọ́n ń dààmú ayé rẹ, tó jẹ́ wípé ọ̀wá dàbẹ́ni tí ọmọ ṣe, òun ṣiṣẹ́ ṣiṣẹ́ ọ̀dà bí ọ̀lẹ, àwọn èèyàn wa ń gẹ̀gàn rẹ, wọ́n ń yọ̀. Ọlọ́run jẹ́ kí n jẹ́ kó di mímọ̀ fún ọ wípé kí ni òun ti gbàgbára lọ́wọ́ wọn, nítorí wípé kí ni òun ti fojú ara rẹ̀ rí wípé o ti yí padà, o ti bẹ̀rẹ̀ sí rìn lójú ọ̀nà rẹ̀, òun ti fojú ara rẹ̀ rí wípé lótìtọ́ àti lódodo ìyà tó jẹ yìí ó ti pọ̀ jù, ìpọ́njú yìí ti pọ̀ jù, ìnira yìí ti pọ̀ jù fún ọ, òun ọ̀dà fún ìpọ́njú, òun ọ̀dà fún ìnira, òun ọ̀dà fún wàhálà. So fún ìdí èyí, òun pa ọ́ mọ́, òun dáàbò bò ọ́, kí ọ̀tá kan kó má ṣe ní pàtàgbára lórí ayé rẹ mọ́, kí ogun kan kó má ṣe ní pàtàgbára lórí ayé rẹ mọ́, kí gbogbo tí kí àwọn amúnisìn kó má ṣe ní pàtàgbára láti mú ọ sìn mọ́ àti láti mú ọ lẹ́rú mọ́ àbí láti mọ fòró rẹ mọ́. Yẹn ni wípé ọgbà òmìnira. Kò bá dára bó ṣe ń gbọ́rọ̀ yìí, kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí fún ohun rere ayọ̀ tó ti bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé rẹ, nítorí wípé ọgbọ́ ọgbà òsì gbọ́rọ̀ òsì ṣàtúnṣe. So inú Ọlọ́run titun ti sọ́jú tàtẹ̀yìn wá lọ, nítorí wípé òun ṣàtúnṣe ọ̀nà rẹ. Èyí ló ṣe kọ sí èmi, ló ṣe kọ sí ìwọ náà wípé kí ni òun ti fojú ara àwọn rí, òun sì yọ àwọn tirẹ̀ kúrò nínú wàhálà. Àwọn ènìyàn mi ti àwọn ènìyàn mi ti jẹ ojú ìyà tí àwọn ènìyàn mi ti jẹ. Ìwọ ni ènìyàn Ọlọ́run, èmi ni ènìyàn rẹ̀. Ó ti rí ìyà wa, ó ti rí ìpọ́njú wa, ó ti rí ìṣòro wa, ó ti rí àìní wa, ó ti rí gbogbo ohun tó jẹ́ ìbànújẹ́ ọkàn wa. So nísìn ó dìde láti mú kí wàhálà yẹn kó dijó, ijó ayọ̀, kó di ẹ̀rín, ẹ̀rín ayọ̀, kó di ẹ̀rí, ẹ̀rí rere ayọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí èmi àti ẹ kó jẹni tí àwọn èèyàn wà máa kí ní gbogbo ìgbà wípé o kú oríire o, congratulation. Ìwọ tó fẹ́ ralẹ̀, tó fẹ́ kọ́lé, ó ní òun ti rí àníyàn rẹ, òun ti gbọ́ gbogbo àdúrà rẹ, òun ti rí gbogbo ìfòòró rẹ, nítorí wípé kí ni ó ti bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe rẹ, ó ti bẹ̀rẹ̀ sí lépa, ó ti bẹ̀rẹ̀ sí, ó ti fi òun Ọlọ́run alààyè síwájú, ó ti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ tó wù òun Ọlọ́run alààyè, ó ti bẹ̀rẹ̀ sí képe ní orúkọ ti Jésù Kristi. So fún ìdí èyí, gbogbo ohun tó ń di ọ lọ́wọ́ tó fi lè rí àǹfààní àti lè ralẹ̀ yẹn, láti lè rí lèèyàn kọ yẹn, òun ti gbàgbára lọ́wọ́ wọn. Fún ìdí èyí, òun ti dáàbò rẹ̀ bọ́, ohun gbogbo ó ti di ṣíṣe fún ọ báyìí. Ìwọ tó jẹ́ wípé nǹkan míì ní titi ẹ, ó ní ohun yòówù kó wù kó jẹ, níwọ̀n bá tó ti gbọ́, tó ti gbà, tó sì bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe ọ̀nà rẹ, tó sì bẹ̀rẹ̀ sí ṣe ohun tó wù ọwọ́ Ọlọ́run alààyè, tó sì bẹ̀rẹ̀ sí dómi tó ń wà, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Fún ìdí èyí, ọ̀yá máa yọ̀, máa dúpẹ́, nítorí pé òun wà láàyè, òun ti dìde fún ìrànlọ́wọ́ rẹ láti fòpin sí gbogbo wàhálà rẹ, láti ti mọ fi ohun gbogbo tí ọkàn rẹ fẹ́ fún ọ. Èyí ló sọ wípé Ọlọ́run ti ṣe kíni o, ó ti rí ọ, ó ti rí ọ wípé o ti ń dààmú ọjọ́ ti pẹ́, o ti ń la ìfòòró kọjá ọjọ́ ti pẹ́, òní lọ́jọ́ wàhálà àti ìdààmú àti ìfòòró rẹ dópin. So Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ àyànfẹ́ Ọlọ́run tó sì bẹ̀rẹ̀ ṣàtúnṣe ọ̀nà rẹ̀, ohun tí mo fẹ́ gbà ọ́ nímọ̀ràn báyìí ni wípé kí ni? Tẹ̀síwájú ní ojú ọ̀nà rere tó wà, tẹ̀síwájú ní ojú ọ̀nà àlàáfíà tó wà, má ṣe kú olójú ọ̀nà yẹn rárá rárá tọ̀. Ọ̀yá bẹ̀rẹ̀ sí kọrin ọpẹ́ orin yìí sí Ọlọ́run, bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run yẹn lógo, bẹ̀rẹ̀ sí dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, bẹ̀rẹ̀ sí béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ àtojú rere rẹ̀ láti lè mú ìdáhùn bẹ́ẹ̀, láti lè mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ ní kankan nínú ayé rẹ̀, láti lè mú kí àwọn ènìyàn kí wọ́n lè di, kí wọ́n lè wá bọ̀ yọ̀, kí wọ́n lè wá kí ọ kó orí rẹ̀ gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ̀. Nítorí wípé kí ni? Ó ti gba gbogbo agbára kó lọ́wọ́ àwọn tí wọ́n ń pera wọn ní alágbára lórí ayé rẹ̀, lórí ìṣúra, lórí iṣẹ́ rẹ̀, lórí ìdáwọ́lé, lórí ìrìnàjò, lórí gbogbo tí ń ṣe ìran rere rẹ̀. Gbogbo ohun tó ń tìǹà mọ́ ó ti ká gbogbo wọn kú pátápátá, kò sí ọ̀kankan tó kù mọ́. So n tó kù ọkù ni pé kí ìwọ kọ́ mọ yọ̀, kò sì jẹ́ni tó mọ̀ọ́re. Ìtọ́ tó wá dàbí rẹ̀ ni wípé kí ni? Nígbà tí ó bẹ̀rẹ̀ sí ṣe, kíyèsára kí ìgbéraga kó mọ́ ráyè nínú ayé rẹ o. Mọ́ wàá sọ pé nígbà tó bá ṣe tán, ìtọ́lọ̀ fẹ́ kọ́ mọ́nu o. Eléyìí mọ̀ sí ṣe ń gbọ́ sí mi, sísẹ̀ ń bọ́ sí mi létí nísinsìnyí ni. Tó bá ṣe tán, tó tẹ̀ lọ́wọ́ tán, tó gbogbo tó fẹ́ ti tán, wọ́ onígbọ́n tó wọn lọ́wọ́ Ọlọ́run àlàyé wí. Mọ́ fi ìgbéraga bọ́ o. Mọ́ sọ pé kò sẹ́ni bí rẹ o. Mọ́ ṣohun gbogbo nínú ìrẹ̀lẹ̀, nínú ìtẹríba, nínú sùúrù, nínú ìfẹ́, nínú ìwà mímọ́. Kò sì mọ fẹ́ràn gbogbo ènìyàn. Jẹ́ kí ìbẹ̀rù ohun Ọlọ́run alààyè kó tún wà ní ọkàn rẹ ju bó ṣe wà ní ọkàn rẹ lọ. Sọ wá rí ìfẹ́ rẹ̀ àti àṣẹ rẹ̀ tó pa fún ọ yẹn, bí kókó mọ tẹ̀lé yẹn kó sì mọ rí nínú rẹ, wàá túbọ̀ múra sí kó túbọ̀ tẹ̀síwájú nínú rẹ̀. Àṣírí wà ní o. Tó bá fẹ́ kú lójú ọ̀nà Ọlọ́run pàápàá nígbà kọ̀ọ̀kan, òun náà nìyí. Kí ni àṣírí náà? Máa ṣàṣàrò ní ọ̀sán àti ní òru nínú ọ̀rọ̀ ìwé mímọ́. Máa rántí àwọn òfin rẹ̀ nígbà gbogbo. Sọ̀rọ̀ má jẹ́ kí ayọ̀ tí wípé Ọlọ́run dá ọ láre ó ṣẹ́gun fún ọ yẹn, má jẹ́ kó pàpọ̀ jù débi wípé kí ni yóò àmọ́ pa ọ́ bí ọtí. So ìyẹn ni pé máa yọ̀ ní ìwọ̀nba, ṣùgbọ́n máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Wàá máa béèrè fún ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí sùúrù, ẹ̀mí ìtẹríba, ẹ̀mí ìfaranijìn fún Ọlọ́run pátápátá. Ní tó tún dàbí rẹ̀, wàá máa béèrè fún ìkọ́ni, fún ìtọ́ni, fún ìdarí Ọlọ́run. Ọlọ́run, fún ìran rere yìí tí o ti mú mi gbọ́ yìí, kí ni ìgbésẹ̀ tó yẹ kí n gbé? Kí lóhun tó fẹ́ kí n ṣe? Ìrìn wo ló fẹ́ kí n rìn? Ibo ló fẹ́ kí n dúró sí? Ibo ló fẹ́ kí n wà? Kọ́ mi, darí mi, sí mi níyè, fẹsẹ̀ mi lọ́nà. Ó rí wípé kí ni lọ́wọ́ kan lọ́kàn rí wípé ọjà gbangba ni. Bó ṣe ń ṣe léyìí ní orúkọ Jésù ti dára fún ọ. Àṣẹ ọ̀rọ̀ tó jáde láti òkè wá láti orí ìtẹ́ mímọ́ wá tó sọ wípé ojú òun ti rí ọ, ó ti rí èmi, á sì mú wa kó nínú wa tó ti gbagba lọ́wọ́ ta tó ti dáàbò rẹ̀ bò wá yẹn. Àṣẹ yẹn ó ti bẹ̀rẹ̀ sí fọ̀ báyìí. Ààbò yẹn kò sì ní ká kò lórí èmi àti ẹ. Ojú yẹn tó ti rí èmi àti ẹ nínú wàhálà àti nínú ìṣòro tá a wà, tó sọ pé òun sì tá àti yọ wá kò nínú rẹ̀ yẹn, mo ní ojú yẹn kò ní kó àkó lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, lára ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tó ti sọ yẹn ó ti bẹ̀rẹ̀ ṣíṣe. Yẹn ni wípé ó mú wa bọ́ ní, ó mú ọ bọ́ nínú ìṣòro, ó mú èmi náà bọ́ nínú ìṣòro yẹn láíláí, a ò ní padà sínú rẹ̀. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ gbéra, ẹ̀mí ìrẹ̀lẹ̀ ìtẹríba, sùúrù, ìwà mímọ́, ìwà pẹ̀lẹ́ ní tútù àti òdodo yóò sì mọ gbilẹ̀ nínú ayé èmi àti ẹ. Ohun tó sì yẹ ká ṣe, ìgbésẹ̀ tó yẹ ká gbé, Ọlọ́run yóò sì mọ kọ́ wa, yóò sì mọ darí èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Jẹ́ ká kọrin ìdọ́sọ wípé ọba onímájẹ̀mú ayọ̀, ọba onímájẹ̀mú ayọ̀, ọba onímájẹ̀mú ayọ̀, má gbàgbé májẹ̀mú tó bá mi dá o. Ọba onímájẹ̀mú ayọ̀, ọba onímájẹ̀mú ayọ̀, ọba onímájẹ̀mú ayọ̀, má gbàgbé májẹ̀mú tó bá mi dá o. Ọba onímájẹ̀mú ayọ̀, ọba onímájẹ̀mú ayọ̀, ọba onímájẹ̀mú ayọ̀, tètè mú lè ríṣẹ́ láyé mi. Ìbàrẹ̀ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé, ìbàrẹ̀ Ọlọ́run ológo jùlọ, ìbàrẹ̀ Ọlọ́run olórí ọ̀fẹ́, ìbàrẹ̀ Ọlọ́run èmi àní èmi ni mò ń bẹ̀rù.
Fún ìlérí àti májẹ̀mú rẹ̀ tí o ti mú wá sí ìmúṣẹ inú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Nípa orí ọ̀rọ̀ tó ti sọ fún wa wípé Ọlọ́run ti rí ọ, nítorí pé ìwọ ti rí èmi, o ti rí ẹnìkọ̀ọ̀kan wa nínú ipò tí a wà tí ń jẹ́ ipò ìdààmú àti ìfòòró. O sì ti ṣetán àti gbà wá, o sì bẹ̀rẹ̀ sí gbà wá, o sì bẹ̀rẹ̀ sí dáàbò bò wá kúrò lọ́wọ́ gbogbo tí ṣogun tó ń jayé wa, èyí tó ti fi hàn wípé kíni àti dẹni ìdáláre nípa agbára rẹ. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tí ẹnìkọ̀ọ̀kan wa ń béèrè fún tá à ń ké pẹ̀lú lórí ní orúkọ Jésù Kristi, o sì bẹ̀rẹ̀ sí ṣe fún wa báyìí. Ògo ni fún orúkọ rẹ. Ìwọ ní májẹ̀mú ayọ̀, ìwọ tí kì í yẹ májẹ̀mú, ògo ni fún orúkọ rẹ. Nítorí pé ní èmi àti àwọn kan tó ń gbọ́ mi, tó ń wò mí, láìpẹ́ láì jìnnà, ẹnìkọ̀ọ̀kan wa á bẹ̀rẹ̀ sí yin orúkọ ológo. Ẹnìkọ̀ọ̀kan wa, wọ́n bẹ̀rẹ̀ sí kẹ́nìkọ̀ọ̀kan wa kú oríire wípé ọ̀rọ̀ tó sọ ó wá sí ìmúṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹnìkọ̀ọ̀kan wa yóò sì mọ rí ohun rere tọ́ka sí ní àwọn nǹkan tí ìwọ Ọlọ́run àlàyé ti ṣe lórí gbogbo ìlérí àti májẹ̀mú rẹ. Ògo ni forúkọ rẹ. Mo ṣe ká bí ọ kò ṣe Ọlọ́run ọba tẹ́lẹ̀ kárí ayé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa, ìtàpè ní jẹ́ àwòkọ́ṣe rere láti iléeṣẹ́ Chris Mashlon, òun ni èyí. So àní nítòní jù báyìí lọ, a tún máa pàdé lórí orí ọ̀rọ̀ mìíràn pẹ̀lú orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Kó tó dìgbà yẹn, àdúrà mi sí yín, sí mi gangan fúnra mi, òun ni wípé kí ni ẹ kú ayọ̀ ìlérí àti májẹ̀mú Ọlọ́run lónú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ìtọ́sọ pé ojú rẹ̀ ti rí wa tó sì pa wá ń kó lọ gbogbo tí ń ṣe àwọn ìkẹyìn àtàwọn amúnisìn àwọn ọ̀tá gbogbo. Láti àkókò yìí lọ, èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká mọ yọ̀ so, ẹ jẹ́ ká mọ gbádùn so, ẹ jẹ́ ká mọ sóríire so ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.